Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ sà o, Alhaji. Ẹ ṣé mo dúpẹ́ o.
Yes, sir.
Yes, sir.
Yes sir. A máa rí yín tí ò sí nǹkan.
Kò sí nǹkan kan, ayọ̀ ní sà o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ fi ẹjọ́ ìyàwó mi pẹ̀lú ìyá ẹ̀ pẹ̀lú màmá ẹ̀ òní mo mú wá sí ibà yìí sà.
Ok.
Wọ́n Wọ́n kó ọmọ mi láti 2 years ago.
Kí náà ṣe?
Mo ò ráwọn ọmọ yẹn up till now. So ó dẹ̀ mú mi lọ sí last year or this year January, or yes, January of this year, ó mú mi lọ sí civil defence office tó wà ní ẹgbẹ́ secretariat ní Ìbàdàn bíbáyé. Wọ́n dẹ̀ invite mi, mo lọ síbẹ̀. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, ó sọ fún ọmọ yẹn pé mi ò tọ́jú ọmọ mi, ò tọ́jú ẹnì kankan nú àwọn ọmọ òun. Wọ́n dẹ̀ pè mí, mo lọ. Ìgbà tí mo débẹ̀, mo dẹ̀ explain fún wọn pé òun wà ní Ìbàdàn bíbáyìí, àwọn ọmọ mi, ó kó wọn sí kò lọ́dọ̀ màmá ẹ̀, mi ò ráwọn ọmọ yẹn. So wọ́n dẹ̀ sọ fún mi pé ah, pé irọ́ ni mo pa, pé kò possible kò kó àwọn ọmọ lọ sí ọ̀dọ̀ màmá ẹ̀ lẹ́kọ̀ọ́, pé kò possible. Mo ní, "Ah, ó náà nìyẹn bí léèrè náà." Ó dẹ̀ sọ fún wọn pé lóòótọ́ ni ọ̀dọ̀ màmá àwọn lọmọ wọn wà. Ah, wọ́n ní kò possible pé kó lọ kó àwọn ọmọ yẹn wá síbàdàn sin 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 sin. So lọ́jọ́ yẹn ṣá, olóhùn olówó mọ́tò lọ́wọ́. Fine, Èkó síbàdàn àbí èló ló fẹ́ gbà, èló ló mọ́tò láti bí lọ sí gbẹ̀rígbẹ̀ lẹ́kọ̀ọ́? Ó lóun máa gba ₦70,000 owó mọ́tò. Ah, àwọn yẹn ní kí ló dé, kò possible. Ok, ìwọ ọkọ, èló lè fún ìyàwó yẹn láti lọ kó àwọn ọmọ yẹn wá? So immediately jọ yẹn náà, mo transfer 20K sínú àkáǹtì ẹ lọ́jọ́ yẹn. So ó dẹ̀ gbowó yẹn, ó lọ lọ́jọ́ yẹn. So ọjọ́ tó mo máa kọ́ ọmọ yẹn wá, mo ò rí àwọn ọmọ. Mo dẹ̀ ń rún náà nìbàdàn. Mo padà sí civil defence office lọ́jọ́ yẹn tí mo tó dá tí ó kó kan ọmọ yẹn wá. So àwọn yẹn dẹ̀ gbéra, wọ́n gbéra pé ká lọ arrest ẹ̀. Wọ́n dẹ̀ wá arrest ẹ̀. Ìgbà tó dé padà sọ́dọ̀ wọn, ó ní òun ò lè kọ́ àwọn ọmọ wa. Kí ló dé ò lè kọ́ àwọn ọmọ wa? Ibo rẹ̀ ti gbọ́ owó. Ah, bò tún yá, ó ní pò máa lọ kó wọn gbà yẹn. Ó dẹ̀ lọ kó àwọn ọmọ yẹn. Ìgbà tó kó àwọn ọmọ yẹn dé, bí mo ṣe rí àwọn ọmọ yẹn gan náà, mi ò dùn. So mo dẹ̀ gbé ọmọ yẹn. Wọ́n sọ fún mi jẹ́ pé kí n jẹ́ káwọn ọmọ yẹn lo a week lọ́dọ̀ mi. No, ọjọ́ yẹn ó bẹ̀bẹ̀ pé kí wọ́n jọ̀, pé kí n jẹ́ káwọn ọmọ yẹn parí term ní Èkó torí kí kó má bàa lọ bá school kí ni wọ́n jẹ́ lọ́jọ́ yẹn. So mo ní okay, kò sí wàhálà, pé tí má lè week lọ́dọ̀ mi. Wọ́n bẹ̀ mí bẹ́ẹ̀ pé kí n jẹ́ kó padà sí Èkó kán lọ parí term kan. So mo dẹ̀ ní kò sí problem. But tó jẹ́ di a week, after a week tí ó lò lọ́dọ̀ mi, mo dá ọmọ yẹn padà sọ́dọ̀ ẹ̀, lọ sí secretariat padà ní civil defence office yẹn. Wọ́n dẹ̀ kọ́ ọmọ yẹn fún un. Ó lóun ò lò mọ́tò padà lọ́wọ́ lé again. Mo fún 5,000, ó lọ. So àtìgbà yẹn, ó dẹ̀ sọ fún wa pé màá kọ́ ọmọ padà ní August or September tí máa parí term ní Lagos State. Ok, so ó dẹ̀ lọ. So àtìgbà yẹn, ó dẹ̀ àtìgbà yẹn mi ò rí. Gbàtọ́ dẹ̀ di pé September pé mi ò rí àwọn ọmọ, mi ò rún náà. So mo láti padà lọ bá wọn ní ibẹ̀ yẹn pé ẹni tẹ́ ẹ ní kí n kọ́ ọmọ fún mi ò rí o. Wọ́n lè sọ pé ok, pé káwọn pè wọ́n pè. Ó sọ fún wọn pé à, kò sí nǹkan kan o, pé òun ti move on pẹ̀lú life ayé òun o, pé òun ò lè kọ́ ọmọ padà sí níbà. Ṣé nǹkan táwọn lè jọ sọ nìyẹn kó tó kí ọkọ tó kọ́ ọmọ padà sí ibà yìí? Ah, ó ní rárá, kò sí nǹkan tó kàn, pé sáwọn ló fóun lóyún ni. Ah, ok, kò sí wàhálà. Bọ́tọ́ náà sọ bẹ́ẹ̀, wọ́n sọ fún mi pé nǹkan tí ó sọ nìyí o. Mo ní kò sí wàhálà, mo ti gbọ́. À ń tún máa bá wọn dá sí i, màá lọ síbẹ̀. Ló jẹ́ kí n wá sí bíbá yìí láti wá polongo ẹ̀ fàyè. Mo dé ibà yìí, wọ́n dẹ̀ pé wọ́n pe màmá ẹ̀ ní bíbá yìí pé kó wá ságídígbò. Ìyá ẹ̀ ní òun ò lè wá o láyé láyé, òun ò lè wá, pé ṣé òun ni Bọ̀sún fẹ́ ni? Because Bọ̀sún lórúkọ mi. Pé ṣé òun ni Bọ̀sún fẹ́ ni? Pé so òun ò lè wá o, pé ọmọ tó fẹ́ ó ti kó àwọn ọmọ yìí kó lọ́dọ̀ ti tòun lẹ́kọ̀ọ́ bíbá yìí, wípé tí Bọ̀sún bá dé Àgídìgbò kò lè pariwo orúkọ òun, ìyàwó ẹ̀ ni ó pariwo. So pé òun ò lè wábì kankan, pé ìyàwó ẹ̀ lọ́dọ̀ òun ó ti wá kó àwọn ọmọ. Ok, bọ̀ màmá wọ́n ní kẹ́ wá ń bíbẹ̀ ọlọ́ọ̀lẹ́ wa òkè àwọn ti gbọ́. Wọ́n dẹ̀ pọ̀ ọmọ yẹn náà, ìyẹn ìyàwó náà. Ó ní ẹ òun kọ́kọ́ ń sọ fún wa pé òkè òun máa wá, ó ní òun ò tún wá mọ́. Ẹ kìíní wọ́n sàn gbẹ̀yà kò sí wà pí kọ́ wọn mọ́ rárá ń bíbáyìí. Tí wọ́n bá ti pè mí báyìí, kò ní pí kọ́ wọn mọ́.
Up till now. So kí wọ́n tó kọ́ ọmọ tèmi náà lọ sí Ghana, ó jẹ́ kí wọ́n á pariwo fún aráyé o, kó bá mi kọ́ ọmọ mi méjèèjì tó wà lọ́wọ́ wọn. Ìkan going to 10 years, ìkan going to 7 years, ọkùnrin kan, obìnrin kan, òun làwọn ọmọ yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ alájẹ́ ìgbà mi o.
Èwo ni ọmọ, èwo ni obìnrin méjì lẹ sọ yìí? Èwo ni?
Ẹ màmá ẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ lọ́ọ̀ yẹn, ọmọ ló wà ní bíbá yẹn.
Òkè, ọmọ ló tóbi ju màmá ẹ̀ lọ, àbí?
Bẹ́ẹ̀ni.
Gbẹ̀rígbẹ̀ ni màmá rẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ni, gbẹ̀rígbẹ̀ ni wọ́n wà.
Ẹ̀yin ará Gbẹ̀rígbẹ̀, ṣé ẹ mọ̀ ìyá yìí?
Ìyọ́lá.
Gbẹ̀rígbẹ̀ ní Kòròdú, ṣé ẹ mọ̀ ìyá yìí? Kí ló kọ ìyá yìí?
Ah, mi ì mọ orúkọ wọn o, but Alima lórúkọ wọn, bọ̀ wọ́n pé wọ́n láti máa níbẹ̀ yẹn.
Ẹ orúkọ tí wọ́n ń pè wọ́n náà ni ẹ sọ fún mi.
Ẹ̀hẹ́, màmá pẹ̀lú mi, màmá pẹ̀lú mi, màmá Ọlá.
Iṣẹ́ kí ni màmá pẹ̀lú mi ń ṣe?
Télọ̀, télọ̀, télọ̀. Bàbá ti ṣe lórúkọ ọmọ wọn ọkùnrin.
Màmá pẹ̀lú mi, màmá bàbá ti ṣe.
Màmá Ọlá.
Télọ̀ nígbẹ̀rígbẹ̀.
Ìyàwó Ìyàwó bàbá Ìjẹ̀bú.
Níbo ni? Ìyàwó bàbá Ìjẹ̀bú rẹ o.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó bàbá Ìjẹ̀bú gbẹ̀rígbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, màmá pẹ̀lú mi, màmá bàbá ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó bàbá Ìjẹ̀bú nígbẹ̀rígbẹ̀ ní Kòròdú.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ni bus stop ọ̀dọ̀ wọn tí ẹ ti ṣe télọ̀?
Ah, mi ì mọ bẹ́ẹ̀ o, mi ì mọ bus stop ọ̀dọ̀.
Télọ̀ ní ẹni ẹ ń ṣe o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì rán sọ.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó bàbá Ìjẹ̀bú, màmá pẹ̀lú mi, màmá bàbá ti ṣe.
Bẹ́ẹ̀ni, màmá Ọlá.
Nígbẹ̀rígbẹ̀ ní Kòròdú.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Nàìjíríà fẹ́ rí yín o. Máìkì yín ó ń gbóná, ó ń ooru, ẹ wá gbẹ́nu sí i tẹ́ ẹ fi kọ́ ọmọ ọlọ́mọ lọ. Kí ló kọ lágbọ̀gọ̀ ọmọ ìyá pẹ̀lú mi?
Ẹ Bọ́lájí, Bọ́lájí Sùlẹ́yà.
Bọ́lájí.
Bọ́lájí Sùlẹ́yà Owólabí.
Bọ́lájí Sùlíyà Owólabí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ tún play àwọn civil defence.
Bẹ́ẹ̀ni.
Ah, ó fúlù àwọn ẹni ẹlẹ́ni. Bọ́lájí Sùlíyà Owólabí. Ah, ó fojú yúnífọ̀mù ìjọba gbolẹ̀. Nàìjíríà ló di ló yẹ̀yẹ́ báyìí. Bọ́lájí Sùlíyà Owólabí. Ah, wọ́n ti parọ́ mọ́ ọjà rẹ, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹni ọba mọ Bọ́lájí Sùlíyà Owólabí, ọmọ ìyàwó bàbá Ìjẹ̀bú nígbẹ̀rígbẹ̀ tí ń rán sọ. Bọ́lájí Sùlíyà Owólabí, ọmọ Nàìjíríà fẹ́ rí ọ. Bọ́lájí Sùlíyà Owólabí, ọmọ ìyá bàbá ti ṣe tí ń rán sọ nígbẹ̀rígbẹ̀ níkòròdú. Ọmọ Nàìjíríà ń retí yín o. Ọmọ Nàìjíríà fẹ́ rí yín. Èwo fọ́tò kẹta yìí sóònà rèé?
Òun náà nìyẹn.
Sọ́sùn lẹ́ǹbí ni.
Ah, wọ́n ṣe tó wọn ni.
Tọ́. Nígbà bá dé yóò sọ pòsíṣàn tó wà. Ẹ jẹ́ àrètí wọn, ẹ jẹ́ àrètí wọn.
All right, sir.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.